Hello, everybody. A kú ìrọ̀lẹ́ o gbogbo ilé. How are we? A kú ìrọ̀lẹ́. Good evening, everybody. This is just going to be a very short podcast about the state of the nation. Of course. Yeah, happy weekend. Hope you guys are good. Yeah, you're on Prevailing Issues with Ajoke. I saw something today from Detoun. We know just Detoun, yes. You might call her clout chaser. You might call her whatsoever name. But there are certain things that we'll listen to. When people talk, you just want to agree with them to a certain point. And this is just one of it that Detoun has just done today. Please help me to share this program. It's going to be a very short one about the state of the country. We know what we are going through in Nigeria. There is no doubt about it. The security part of it, it's gone. We are so scared of even coming home to that country we call our own home. So that is why I'm coming this evening to talk about it. Please help me to share it, share it, share it. Let me quickly share to some of these groups so that we'll listen together and then we can deliberate if we have time. Like I said, it's going to be a very short one. Detoun Onojobi is an activist that we know on social media. She's mainly on Instagram, and you know she's always there for people. Now she came in today. She came out today to talk about what we are all going through. The security system in Nigeria, situation in Nigeria is getting worse. People are hungry. There is no doubt about it that we all know, but we are confused on what to do. And it seems that the government itself is confused on what to do. Our president is not in the country. He's gone to, they said he went to Paris. We don't know if he went to Paris or he's still in Nigeria. But we can see that kò funny and kidnapping has just gone so high that we are wondering if we still have security agencies working for us, army, police, DSS, and whatsoever the department that they are. We wonder if they are still in existence because of the rate at which people are being kidnapped. Like today now, I read again that they went into a home in Katsina, kidnapped a whole family. And this is just disheartening. Now, Detoun came out this morning. We know what Detoun has been doing all through. People have even accused her that she's close to the government of the state, which is definitely our daddy. The people have said that our husband is close to the corridor of power. But today, Detoun has disappointed everyone by coming out to speak to even the president that you are talking about. Can we all listen to just Detoun, and then you will know where I'm coming from or where I'm going to. Yeah, Detoun, oh yeah, Joe, bá wa gbóhùn sókè.
Nigeria, my name is Just Adetoun. First of all, before I say anything, mo fẹ́ kí yín gan ni ẹ̀yin ará beautiful mommy. And good morning, fellow citizens of Nigeria. My name is Just Adetoun. First of all, before I say anything, mo fẹ́ kí yín gan ni ẹ̀yin ará Nigeria, nílé lóko, home and abroad. Ẹ kú àfaradà.
A kú àfaradà.
I really, really want to appreciate your tenacity, your patience, your tolerance.
Yẹ kí n tiẹ̀ gbé
I don't think hellfire will be worse than this. We're already burning in fire. But listen, I have a message for you.
Bluetooth mode.
Wọ́n ní ọ̀rọ̀ tí ọlọ́gbọ́n bá.
Ẹ má bínú, mo fẹ́ gbé sí kíní ni o. Bluetooth, why is it gone down like that? Ah, kí ló dé tí ó dẹ̀ sọ̀rọ̀ mọ́?
Listen, fellow Nigerians. There is just one person to be held responsible for this country.
Sorry, let's start all over again.
The The name Nigeria, when it was in. And good morning, fellow citizens of Nigeria. My name is Just Adetoun. First of all, before I say anything, mo fẹ́ kí beautiful mommy. Aṣíwájú brought Buhari. Buhari used the whole eye. The air. And good morning, fellow citizens of Nigeria. My name is Just Adetoun. First of all, before I say anything, mo fẹ́ kí yín gan ni ẹ̀yin ará Nigeria, nílé lóko, home and abroad. Ẹ kú àfaradà. I really, really want to appreciate your tenacity, your patience, your tolerance. I don't think hellfire will be worse than this. We are already burning in fire. But listen, I have a message for you all. Wọ́n ní ọ̀rọ̀ tí ọlọ́gbọ́n bá sọ ẹnu aṣiwèrè la ti ń gbọ́. For so many years now, anybody who has wisdom, knowledge, and understanding will know how consistent I have been about Asiwaju's case. Listen, fellow Nigerians, there is just one person to be held responsible for this country. The name Nigeria got to a pause when it was in I. Asiwaju brought Buhari. Buhari used the whole eye. The air remaining in Nigeria is in Asiwaju's hands. Roughly about 2 years ago, I did a video. And I said there's nothing anybody can do about it. Asiwaju is going to become the president of this country. Age scam, name scam, this. A lot of people didn't understand. But mo sọ ńgbà yẹn, mo ní, the day will come, you all will remember this day. My Gen Z generation will call it clouds. The day has come. Aṣíwájú, mo fẹ́ kẹ́ gbọ́ mi, kẹ́ dẹ̀ gbọ́ mi yé. Ibi tá a jọ ń lọ ládé yìí o. Níjọ́ náà lọ́hùn tójú agbára ń pọ́n yín. You wanted to be the GCFR. You wanted to be called the President of the Federal Republic of Nigeria. It came from the depth of your heart. You were ambitious, but we serve a wonderful God. Olúwa ní ká béèrè. Bible says, "Ask and it shall be given." Ibi àjùlọ tó fẹ́ fi iná jó yín ni mo fẹ́ gbé yín dé láàárọ̀ yìí. Olúwa gbọ́ àdúrà yín, Olúwa gbà fún yín. Níbi tẹ́ ẹ ti ń kánjú, ẹ ò padà béèrè. Kọ́kọ́rọ́. Olúwa gbà fún yín, ṣùgbọ́n ẹ ò ní kólúwa kó fún yín ṣe. Ẹ ò béèrè pé kí Olúwa kó fún yín ṣe. You understand what I'm saying? I understand very well. Àwọn ọmọ kéékèèké wọ̀nyí ni ò lè yé. Àwa ìṣara yín, àwa darapọ̀ mọ́ yín bí ni. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. This country is hanging on your neck. Wọn ò dẹ̀ bí bàbá ńlá ìyálà ìyá ìyá tó lóyún ẹ̀rẹ̀ kó má fix ẹ̀. You have to fix this country. You have no choice, my father. You have no choice, my father. It was a trade by barter transaction. And if anybody remembers very well in that video, wọ́n ní Aṣíwájú ò ní jalè. Àwọn tó máa ṣiṣẹ́ yìí ló máa kó wá. Ibi èèyàn ti wọ ara yín nìyẹn o. Instead of you to now look for people that will walk this journey with you, they weren't there when you went down to ask for this mantle. Ẹ wá kó àwọn tẹ́tí jọ ń rìn bọ̀, àwọn trusted ally, ẹ wá kó wọn tira. Ẹ ti gbàgbé pé májẹ̀mú ń bẹ. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Nigerians are holding you down. I am telling them, ntí mo mọ̀ dájú ni, if you do not fix this country, if you do not fix this country, Aṣíwájú, we are no longer in the Nigeria of our desire and our hope. You didn't inherit a bad government. You played chess. We know the game very well. You played the chess to get here. Don't blame anybody. You brought Buhari. So don't come and seek pity. Ọ̀rọ̀ òye àwọn ọmọ wa ni. Ẹni ẹ lọ fọkàn balẹ̀, ẹ máa wọlé, kò sí tó lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa náà sọ bẹ́ẹ̀.
Ẹ lọ fọkànbalẹ̀ lówe lẹ́yìn o. Ẹ má rò pé nítorí pé kò yé wọn, because people don't understand what that proverb is. Because you know that they never understood what you meant by that word. Aṣíwájú, ẹ lọ fọkàn balẹ̀. Mo máa wọlé. Aṣíwájú, a ti fọkàn balẹ̀, ẹ ti wọlé. Olúwa gbà fún yín. Mo pẹ̀lú mo èmi ni mo kọ́kọ́ sọ torí pé mo wádìí yín bẹ́ẹ̀ ṣe wádìí mi ni. Orí ọ̀fẹ́ yẹn ń bẹ lọ́wọ́ mi, májẹ̀mú yẹn sì ń bẹ. Mo kẹ̀ sinmi lé, mo jókòó lé, tí ò sí nǹkan kan tí kankan nu yín lè ṣe. This generation is carried away. We are focused. Our children have become professors of crime. The medical system is not working.
Nothing.
Insecurity has taken the mantle as the chief of operation. Dollar and pounds cannot speak anymore. People can't trade anymore. People can't run for medical support anymore. Even the people you call the APC members and all of them, they are languishing and mourning and crying daily. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Bogu, fix this country. If you do not do it, as a matter of fact, there is nothing if you do not do it. You must do it. This is not a threat. This is a responsibility hanging on your neck. Remi is aware. Ẹ mọ bẹ́ ṣe rìn. Ẹ mọ ẹsẹ̀ tẹ gbé. Ẹ mọ eré tẹ sá. Wọn bí bàbá ńlá bàbá ńlá bàbá ńlá fádà yín dáa. Kẹjá kí Nàìjíríà wọlẹ̀. You can't afford to allow this country to sink. I dare you. Ní gbogbo nǹkan tẹ fi kó jọ pẹ̀lú ìran mẹ́wàá yín, agbónámọ́ yín. How? How do you sleep and wake up? How do you and the Senate keep speaking values of billions of dollars and naira? And yet we cannot see anything effective. And you keep telling me you have master plan, kakulu for master plan yín. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, this country is hanging on your neck. Nigerians never knew. I am telling them now. The same me who told Nigerians you were going to become the president of this country. Olúwa sọ bẹ́ẹ̀ ni. Lówe lówe, and I will continue to speak in proverbs because I am not meant for everybody to understand. Only the wise will see through me. Aṣíwájú, Aṣíwájú, bá ṣe yìí, you have no choice than to fix this country. I dare you. N tó jọ yín lójú mo mọ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ dáadáa. You understand very well that this country is hanging on your neck. How you want to fix it? Padà! Go back and ask for that key. Ìpọ́njú ò jẹ́ kẹ́ dúró béèrè tán. Olúwa gbọ́ yín. Olúwa gbà fún yín. Ẹni kí Olúwa kó fún yín ṣe. Tell God to give you the grace to do it. If we do not begin to see change, if we do not begin to see change, GCFR, hey, orúkọ ìyá ò sọ mí, GCFR, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Nigeria is hanging on your neck. The blood of this country is hanging on your lineage. The bloodshed in this country is hanging on your lineage. Clean and wipe this country. Everything happening in this country is on your neck, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Find a way to fix it. Remi Tinubu, find a way. Tell your husband. Tell your husband the time is near. Tell your husband to fix this country. I am warning you, and I will continue to speak my truth and nothing. You can do everything humanly possible to bring this woman down, but you will never take the truth away from my mouth. Fix this country. Nigeria is hanging in your neck. Ṣé rí gbogbo eléyìí tá a ṣe ń ṣe, all these ones you are doing, ẹ ṣì ń ṣeré ní preamble ni. Màá dáná jó yín. Ẹ ò ní ríwájú lọ, ẹ ò ní rẹ́yìn lọ, àfi bẹ́ẹ̀ bá tún orílẹ̀-èdè yìí ṣe.
Dé tó Ló máa dáná jó yín o.
Wọn bí bàbá ńlá bàbá ńlá àwọn tó ń ro yín lágbára, kò sí nǹkan kan tẹ̀dá lè fi òtítọ́ ṣe.
Òtítọ́.
Unfortunately, our younger generation, ọmọ kéékèèké wọ̀nyí kò yé wọn. Kò yé, they don't understand the gravity of the failure that is going to occur if you fail to fix this country. They are carried away in their own lusts. They are carried away in their own strength. They have nothing. They are not expecting anything from this government. They are not expecting anything from our leaders because they are no longer leaders of tomorrow.
Chemical.
A lot of them have become professors of crime at the detriment of who they are supposed to be because of the same government. You have failed them. You have failed the youth. You failed the adult. You failed the old. You failed the age. Asiwaju Bola Ahmed Tinubu, fix this country. Nobody is begging you. You owe this country. You are indebted to this country. Let nobody be deceived. You must fix this country. You have to fix this country. I have no other place to call my motherland. And everything supersedes the spirit of humanity.
Olórí Abẹ́bí.
The spirit of humanity supersedes everything. And that spirit, you have to find a way. You have fulfilled your ambition. You now need to become the father of the nation. Bẹ́ẹ̀ ṣe tó ṣe yìí tẹ́ tọ́ gbogbo wọn pẹ̀lú gbogbo ohun tó gbà. Tó fi dolú ọmọ, tó fi di akọni ọmọ pẹ̀lú gbogbo ohun tó gbà. You have to. Everybody is your children now. It is no longer Ṣèyí and this and tóun. Gbogbo wa ti di ọmọ yín. Ẹ wá bẹ́ ṣe máa ṣe. Ẹ padà sí ìpìlẹ̀ ìrìn àjò yín kẹ́ lọ béèrè. Ẹ lọ béèrè bẹ́ẹ̀ ó ṣe yanjú ọ̀rọ̀ yìí. Nítorí Nigeria is on your neck. O Bọ́lá Ahmed Tinubu, mò ń tẹnu mọ́. I'm saying it. You did not inherit a bad government. You did not. That was part of the chess game that you people played. Fix this country. Fix this country or else. Hey! Aṣíwájú, na so I go dey shout dey go. Fix this country. Me, mi ò bẹ̀rù ogun o. I no fear any war wey una wan bring for me. Mo dúró tán ni. Mo dúró tán ni. Matriarch ló ń bá yín sọ̀rọ̀.
Ìyá gbogbo.
Ẹ rò pé ẹ ṣeré. Ẹ ti ṣeré tó, una don play finish. You don play finish. Una don play. You better start getting to work and know how to fix this motherland. We are not joking. We are desperate for change. We are hungry for change. We are questing for change. Ó ń jó wa báyìí ni. Change is a burning fire, and it is only you that can fix it. No other person. It was a trade by barter transaction you had with God. You requested, he gave you. You forgot to collect your own assignment. I have brought the assignment message back to you. And good morning, fellow citizens of Nigeria.
Yes, you're welcome back. That was Detoun, just Detoun, the human rights activist. And I think she's a spiritualist. Speaking the way she has spoken, you can hear the tone of the voice. Is a voice of the hungry, is a voice of the angry. Is a voice of the hopelessness that we are witnessing in Nigeria today. Sincerely, it's like the government is confused on what to do. Every minute you read news that are not palatable to the ears at all. Just now, I just saw it again. Breaking news. Tinubu raises import duty rates twice in 24 hours by 43%. Duty. People that are importing into the country, things are so high. Like I said, I sent my sister something. Within 24 hours, that thing goes from 9,000 to 13,000 within 24 hours. It's like you went to buy something now in the market. Following day, you went back and it's gone to 13,000. It is as bad as that. People are just confused. We can see market women shouting, crying for help, talking about the fish that they are buying from the market, how much they used to buy it in how many years ago. Detoun is saying some things here that might sound so spiritual. She said that Jagaban, that's our president, knew where he got the power from, that he was bent on just getting the power to be the president of that country.
But did not wait to get the grace of how to use the power. Bí ẹni tó ń wọ́ ọmọ ni, just give me any child. Mi ò bímọ, ẹni ọmọ tẹ bá ṣàfún mi, ṣàfún mi lọ́mọ. Tó bá fún yín lọ́mọ burúkú, á wá di ọmọ gbàjẹ́ ń sinmi. But because you did not specify to God the kind of child you're looking for. So it's the same thing. In fact, Detoun broke so many tables today o. Did you hear Detoun saying, wọn ò bí yàrá ya bàbá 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 bàbá, ah, ó bú daddy wa Tinubu gan o. She abused him. Ó ní wọn ò bí yàrá ya bàbá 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 Tinubu rè kó má fix country yẹn. She even said that Tinubu, ibi tẹ́tí lọ wá ibi tẹ́, that the way you have been trying to know where our power came from, that you should go and find out from your spiritual fathers. Olori Abebi said sad is an understatement. Things are really expensive. They are really expensive, auntie. Sincerely, she said she told Daddy that Daddy should go back and find out about her. That he has been trying to get her spiritually. So there has been spiritual battle between our daddy and his daughter. They just dey to ìyẹn tún lágbára o. Shame lágbára gidi o. Shame gbé mi ò gbọ́ èdè Ìjẹ̀bú. But Detoun sọ pé bàbá wa Tinubu fẹ́ pa òun. Ó ti ń wá bóun ṣe máa pa òun spiritually. Ẹ mọ̀ pé spiritually òkùnkùn dé court. We know that she has always been tackling him. But me, I didn't know that Tinubu has been going, doing notes about and be saying, ẹ jọ̀ọ́, báwo mo ṣe lè pọ̀ ọmọdé yìí? Ah, she said a lot of things o. She even called our first lady by her first name. Olúrẹ̀mí Tinubu. Wọn bí yàrá ya bàbá bàbá ìwọ àti bàbá yẹn. Ó rán wọn lọ lé ni. She sent them home to great grandfather, great grandfather. And she said a lot of things o. Like she mentioned that Asiwaju did not meet a dysfunctional or not working government. No, that they play chess with our country. Wọ́n náà fi country wa pa, wọ́n fi play chess ni. Wọ́n náà fi ṣe gbà ìwọ gbà ìwọ mú wá, trade by barter lọ́nà fi ṣe. That they used our whole country, Nigeria, the biggest in Africa, giant of Africa. Wọ́n náà fi gba pààrọ̀, wọ́n fi lọ gba pààrọ̀, wọ́n fi lọ gba bọ́. That is serious. Wọ́n ní daddy wa lọ fi gba pààrọ̀. Ah. Ó sọ̀rọ̀ o, Detoun sọ̀rọ̀ gidi nínú ọ̀rọ̀ kékeré yẹn. Ó ní gbogbo àwọn ọmọ tí ò bá jà, ẹ ti sọ wọ́n di yahoo yahoo tán. All the youths that will stand up to ask questions, to ask you what is happening to their future, that they are not leaders of tomorrow again, because they are today's criminals. They are ògbólógbòó. That is what you have made them to be. Nígbà tí ó bá rí tíṣẹ́, they have turned themselves to kidnappers, overnight kidnappers, to get money from people, ransom from their victims. You have made them bachelors, they have masters, PhD in stealing from people. Cyber stealing is the order of the day. They have no job. So these are people that they are just there. They don't even know what is happening. Wọn ò mọ̀ pọ́n ti ta ìlú mọ́ wọn lórí. Detoun ní àwọn ọmọ yẹn ò tiẹ̀ mọ nǹkan kan pé ẹ ti sọ wọ́n di ẹ ti gbẹrù lórí wọn. Wàá Detoun ló dùn ún o. Olórí Abebi said, "I spend 30, 36 daily on gas for my generator. Solar is our next stop o. ₦68,000 for my truck every other day.
V8 engine. Can you imagine? So epo tẹ́ máa rà sínú mọ́tò yín daily, 68,000 naira. You see why people are not, this my sister just relocated to Nigeria. You see why people are so scared of relocating. You are saying, yes, let's go back to our country. Let's put things right. At least we know that ilé làbọ̀ sinmi oko. But you are going back home. What do you go and meet? You go back to people that you cannot trust. A lot of them are there to just milk you, whichever way. Ọmọ yẹn tough o. Or the no light every day that they even bring, even you will be thinking that Nigeria is better now because they are now using prepaid meters. What are you talking about? Prepaid meter ke? Prepaid meter ke? The rubbish prepaid meter, they will still bring bills without light. Oh, I thought that it's the light that you use that you pay for, but they still bring exorbitant bills for you. That's why I wondering, where is this bill coming from? It is that tough. Kò síná, kò sómi. And you can imagine what people are going through out of no light, no petrol, nothing. Kò tún wá sóúnjẹ. Toyin Shotumi said, people are saying it's not down to Tinubu to restore security, but it's the responsibility of individual state governor. There's no accountability whatsoever. Lord help us. You can see that they are pushing it to themselves. Security, they are pushing it. State government is pushing it to the federal government. Federal government is saying, state government, please go back. Abu Abel shouted out. Did you not see Abu Abel? Abu Abel is one of them. If Abu Abel, wọ́n ní ojú tó ń pojúgbà ẹni ni, ó ń pèwò fún ni ni. If Abu Abel can shout out wípé kẹ́ gbà ń o, Tinubu's son is now becoming another, I don't know, another Idi Amin ni wọ́n. I don't understand what is happening o. Who is the ruler of that country? Is it Tinubu abi with his own family ni? Because it's so funny that ẹ máa wonder, but who is the president gangan? Do you know how many times Seyi Tinubu has been called out? Why is Seyi Tinubu's name everywhere when it's time to talk about this country?
Wọ́n ní kán ṣe fence round.
Ẹ wo.
Kán fún Ṣèyí Tinubu ní kọ́kọ́rọ́.
Abu Abel, Abu Abel ló ń sọ̀rọ̀ yìí.
Ilẹ̀ tí mo ní Consent tí gómìnà tán fún mi l'assessment láti sanwó láti 6 years ago, ẹ sọ pé Tinubu ló nílẹ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí í ṣe filling ilẹ̀ yìí, ẹ wo iye billions mo ti ná sí i.
Hey.
Ẹ wá ní pé Tinubu ló nílẹ̀, wípé kí chief of staff kó Jẹ́jẹ́lóye kán wá ṣe fence ẹ̀ round gbogbo Nàìjíríà. Ẹ rí o, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀. Ẹ́ ṣẹ́ ti rí, wọ́n fẹ́ dórí ilẹ̀ mi, ẹ fẹ́ gbalẹ̀ mi. Ẹni pé Tinubu ló nílẹ̀, pé kí chief of staff sọ fún Jẹ́jẹ́lóye kó lọ fence ẹ̀ round. Ẹ ti rí lọ́lọ́gọ́lọ̀ tó máa di fence ẹ̀ round, kán fún Ṣèyí Tinubu ní key. Ẹ wo ẹ̀yin Nàìjíríà, bí wọ́n ṣe ń commit suicide lélẹ́yìí o.
Can you imagine? Abu Abel said, bí èèyàn ṣe ń commit suicide lélẹ́yìí o. That's the way people just commit suicide without thinking. Because this is a guy, and I'm so surprised if somebody like Abu Abel will cry out that Tinubu has collected his land from him. The Lagos land he bought, he said he bought this land over 4, 5 years ago or 6 years ago. Now, they are coming to power and taking over the land from him. Abu Abel is one of them. Anyways, he's close to the corridor of power. So if he can come out on the internet to shout out for help, how much more a common man like yourself and myself? It's unfortunate. How can Seyi Tinubu be part of the, I don't even understand. This is the same Seyi Tinubu that even his father said people that he saw him in the kí lẹ máa ń pè, security meeting àbí kíní kan meeting tó máa ń ṣe. Why was he there in the first place? How did he get in there?
He's not part of the cabinet. Is he part of Tinubu's cabinet? Is Seyi Tinubu part of the cabinet? Why is he always around Aso Rock? At least his predecessors, the kí ló ń jẹ́, Babangida and kí ni yẹn ń jẹ́ náà, ètò lọ tán, the one that just left. We never heard of their children's name in Aso Rock. Not even one. Not even one of the children. But these ones are so prominent in this cabinet. You will hear Iyalaja's name. She's there. First daughter of Nigeria. First daughter of Nigeria. You will hear Seyi Tinubu's name everywhere. Using our presidential jet to move around. To go and watch ball. Kí ló kọ kíní tó lọ wò ńgbà yẹn? He used the presidential jet to go and watch a sports. The same Seyi Tinubu. Of course, we know you are our president's son, but I don't think your name should be everywhere like this, sir. I don't know the project you have. We don't know who is ruling. Is it the whole Tinubu family that is ruling Nigeria? Or is it Baba Tinubu alone and his wife? All we have always heard is First Lady's office and Baba's office. Now, even when this Baba, the one that left, kí ló ń jẹ́, Buhari left, before, when he got there, he said he didn't even want First Lady's office. But these ones, they have first son office, second son office, third son office, first daughter office, second daughter office, third daughter office. Ó ti sú wa now. See, Baba Koli said Tinubu is greedy. Ah, you said it oh. I'm just reading out. He said our president is greedy. He took LASPOTECH. He took the School of Nursing land and converted it. Can you imagine? Wọ́n ní School of Nursing yẹn, òun náà sọ di kinní yẹn, ṣé òun bẹ̀rẹ̀ kọ́ lọ́nà kọ́ kinní sí. LASPOTECH ní Ìkòròdú, the land was taken. No, Ikosi, was it not in Ikosi, abi? Baba Koli. The same thing. Now, Abu Abel has come out to shout that if anything happens to him, that we should ask our daddy o, that daddy ló fẹ́ pa wọn o. Pé because tóun bá para wọn, land worth billions, billions, kò ṣe pé millions o, billions. Àwọn ayé tiẹ̀ ní olè gbé olè gbà á ni, wọ́n bú wọn gan o, wọ́n ló lè gbé olè gbà á ni. Ṣóun ló ní ni, báwo lòun náà ṣe get ẹ̀, kò yé wa o. But ó sú mi o, because it's so funny because these people are, he's so powerful, he's a powerful guy. He's a powerful guy now. Kí ló wá ṣẹlẹ̀? Detoun tiẹ̀ sọ̀rọ̀ gan. Àbẹ́ ẹ̀gbọ́n tí Detoun ní ẹni Ìkòsì is in Ìkòsì. Ẹ̀gbọ́n kan tí Just Detoun ẹ̀túgbọ́n tí Detoun sọ̀rọ̀ gan.
And good morning, fellow citizens of Nigeria. My name is Just Adetoun.
Detoun sọ̀rọ̀ gan sí daddy wa.
Mo fẹ́ kí yín gan ni ẹ̀yin ará Nàìjíríà nílé lóko, home and abroad. Ẹ kú àfaradà.
Ó ní kẹ́ pẹ̀lẹ́, kú àfaradà.
I really, really want to appreciate your tenacity, your patience, your tolerance. I don't think hellfire will be worse than this.
Ah, kò lè gbóná jù báyìí lọ.
Burning in fire.
Ah, ó ń gbóná.
But listen, I have a message for you.
Ó ní Nàìjíríà gbóná, lòun ní message fún wa.
Wọ́n ní ọ̀rọ̀ tí ọlọ́gbọ́n bá sọ, ẹnu aṣiwèrè la ti ń gbọ́.
The one wey person wey wise talk na person wey stupid dey talk dey hear am.
Anybody who has wisdom, knowledge, and understanding will know how consistent I have been about Asiwaju's case.
Ga o.
Listen, fellow Nigerians.
Kí tó ń bínú sí wọn gan.
There is just one person to be held responsible.
Ó ní èèyàn kan ní kẹ́ mú dání fún wàhálà tó ṣẹlẹ̀ yẹn.
Nigeria got to a pause when it was in I. Asiwaju brought Buhari. Buhari used the whole I. The air remaining in Nigeria is in Asiwaju's hands.
Yóò ti gbọ́n Ọlọ́run ló lọ gbé wèrè bàbá yẹn wá sọ.
I did a video.
And I said there's nothing anybody can do about it. Asiwaju is going to become the president of this country. Hate scam, name scam, this.
Ah, ó lọ scam wa gidi ni o, pẹ̀lú orúkọ, pẹ̀lú gbogbo ẹ̀ lọ́ fi wọlé.
The day will come, you all will remember this My Gen Z generation will call it clout.
Detoun ló sọ bẹ́ẹ̀ o. Ló náà wọ́n pè ní clout chasing.
The day has come. Aṣíwájú, mo fẹ́ kẹ́ gbọ́ mi, kẹ́ dẹ̀ gbọ́ mi yé.
Daddy, she said you should listen to her.
Adé yìí o.
Daddy, listen to her.
Ìjọ náà láwùn tójú agbára ń pọ́n yín.
Hey, daddy.
You wanted to be the GCFR.
Wọ́n lè lọ gbàgbára.
Wanted to be called the president of the Federal Republic of Nigeria.
Wọ́n ní by force.
It came from the depth of your heart.
Wọ́n lè fẹ́ gbà á láti inú ọkàn yín.
You were ambitious.
Yes.
But we serve a wonderful God.
Wọ́n náà gbọ́ Ọlọ́run ọba gidi là ń.
Olúwa ní ká béèrè. Bible says, "Ask and it shall be given."
Yes, ẹ béèrè, Ọlọ́run dẹ̀ fún yín.
Ibi àjùlọ tó fẹ́ fi iná jó yín, mo fẹ́ gbé yín dé láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni. Kábíyèsí Ọlọ́run o.
Olúwa gbọ́ àdúrà yín. Olúwa gbà fún yín.
God answered your prayer.
Ibi tẹ́ ẹ ti ń kánjú.
Because of your impatience, you didn't ask for how to use the power.
Olúwa gbà fún yín.
God answered you.
Fún yín ṣe.
But God did not give you how to use it.
Ẹ ò béèrè pé kí Olúwa kó fún yín ṣe.
You did not ask God how to use it, how to use the power.
Very well.
Kí lẹ wí?
Àwọn ọmọ kéékèèké wọ̀nyí ò lè yé. Àwa
He said all these children will not understand. She said she's not part of us in this world. She's a spiritual being.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Bàbá mi, daddy.
This country is hanging on your neck.
Wọ́n ní Nàìjíríà hang lórí ọkàn yín.
Tó lóyún ẹ̀ kó má fix ẹ̀.
Wọ́n ní wọ́n bí aláya ẹ́ Detoun kí ló wí? Ó ní wọ́n bí aláya bàbá yín yé. He said no born your papa, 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 make you no fix this country.
You have no choice, my father.
Ó bu yín o.
It was a trade by barter transaction.
Àwọn lè lọ fi wá gba pààrọ̀ ni. Wọ́n lọ forí wá gba pààrọ̀.
And if anybody remembers very well in that video, mo ní Aṣíwájú ò ní jalè.
He said Aṣíwájú will not steal.
Àwọn tó máa ṣiṣẹ́ yìí ló máa kó wá.
But he will bring people that will come and steal all the thing. Yes, he entered us through those people. He brought people to steal.
Instead of you to now look for people that will walk this journey with you.
Yeah, instead kẹ
Weren't there when you went down.
Wọ́n ní kó instead kẹ wá àwọn tó máa bá yín ṣiṣẹ́, ẹ lọ káwọn olè wá, olè bíi ti yín, wọ́n lẹ́yìn ṣe olè ó dájú.
Ẹ wá kó àwọn tẹ́tí jọ ń rìn bọ̀.
Ẹ̀yin tẹ̀sí jọ ń jalè bọ̀.
Àwọn trusted ally.
Àwọn tó ń mọ bẹ́ẹ̀ ṣe lè kówó, wọ́n lẹ́yìn lẹ kó tira.
Ẹ ti gbàgbé.
Wọ́n lórí yín, wọ́n ní, "Have you forgotten? Daddy, you have forgotten." Yes, that was.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Yes, daddy.
Nigerians are holding you down. I am telling them.
Ah.
Ntí mo mọ̀ dájú ni.
Tinubu.
If you do not fix this country, If you do not fix this country, Aṣíwájú, we are no longer in the Nigeria of our desire and our hope.
Ah, ó bu yín gan. Yes. Wọ́n ní kò ń ṣe irú Nàìjíríà tá a bẹ̀bẹ̀ fún rèé.
Bad government, you play chess.
Ah, ó fi wá ta tẹ́tẹ́.
We know the game very well.
Ó fi wá ta tẹ́tẹ́.
You played the chess to get here.
Ah, ó fi wá ta tẹ́tẹ́ láti wọlé.
Anybody, you brought Buhari.
Wọ́n lè mú Buhari wá ní bàbá wa, bàbá Gomze.
So don't come and seek pity.
Wọ́n ní kí wọ́n máa wá ẹ̀ka
Ọ̀rọ̀ òye àwọn ọmọ wa ni.
They don't understand all these children of this day.
Ẹni ẹ lọ fọkàn balẹ̀.
Ẹni
Ẹ máa wọlé, kò sí tó lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa náà sọ bẹ́ẹ̀.
Wọ́n lóhùn tó fún yín ni kẹ́ lọ sọ síta.
Ẹ lọ fọkàn balẹ̀, lówe lẹ́yìn o.
Ẹ lọ fọkàn balẹ̀, afọkàn bẹ́lẹ̀.
Ẹ má rò pé nítorí pé kò yé wọn. Because people don't understand what that proverb is. Because you know that they never understood what you meant by that word.
Ah.
Aṣíwájú, ẹ lọ fọkàn balẹ̀.
Wọ́n ló gèlè ògèdè ni.
Mo máa wọlé, Aṣíwájú. A ti fọkàn balẹ̀, ẹ ti wọlé, Olúwa gbà fún yín. Mo pẹ̀lú mo èmi ni mo kọ́kọ́ sọ. Torí pé mo wádìí yín bẹ́ẹ̀ ṣe wádìí mi ni.
Hey.
Orí ọ̀fẹ́ yẹn ń bẹ lọ́wọ́ mi, májẹ̀mú yẹn sì ń bẹ, mo kẹ̀ sinmi lé, mo jókòó lé.
Tóun bínú tán.
Tí ò sí nǹkan kan tí kankan nu yín lè ṣe.
Tóun bínú tán. Thank you, Baba Koli. Tóun bínú tán o. Tóun said you have gone spiritual.
Generation We are focused.
We are focused.
Our children have become professors of crime.
I swear.
The medical system is not working.
At all.
Insecurity has taken the mantle as the chief of operation.
Oh, sad.
Dollar and pounds cannot speak anymore.
Ah, ó ti wọ 1,700, 1,800 and something lẹ́nu.
People can't run for medical support anymore.
Pound.
Even the people you call the APC members and all of them, they are languishing and mourning and crying daily.
Wọn mọ tó máa ṣe náà.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Bogu, fix this country.
Ah, wọ́n kígbe mọ́ ẹ, wọ́n ní ọ́fíìsì country wa o.
If you do not do it, as a matter of fact, there is nothing if you do not do it.
Abiodun Adebisi,
You must do it. This is not a threat.
This is a responsibility hanging on your neck.
Wọ́n ní ṣe kò ṣe pé a sọ fún pé kí ni o.
Remi is aware. Ẹ mọ bẹ́ ṣe rìn. Ẹ mọ ẹsẹ̀ tẹ gbé.
Kábíyèsí o.
Ẹ mọ eré tẹ sá.
Kábíyèsí o.
Wọn bí bàbá ńlá bàbá ńlá bàbá ńlá fádà yín dáa.
Ah.
Kẹjá kí Nàìjíríà wọlẹ̀.
Ah.
You can't afford to allow this country to sink. I dare you.
Bàbá ńlá bàbá yín ni ó pé o.
Ní gbogbo nǹkan tẹ fi kójọ pẹ̀lú ìran mẹ́wàá yín. Agbónámọ́ yín.
Kábíyèsí Ọlọ́run o.
How? How do you sleep and wake up? How do you and the Senate keep speaking values of billions of dollars and naira? And yet we cannot see anything effective. And you keep telling me you have master plan, kakulu for master plan yín.
Níjọ́ wo ló máa tó plan ló máa tó ṣì?
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, this country is hanging on your neck.
Ẹ ó ń bá yín wí. Wọ́n ló Ọlọ́run yín ló wà.
Nigerians never knew. I am telling them now. The same me who told Nigerians you were going to become the president of this country. Olúwa sọ bẹ́ẹ̀ ni. Lówe lówe, and I will continue to speak in proverbs because I am not meant for everybody to understand. Only the wise will see through me. Aṣíwájú, Aṣíwájú, Báṣèyí, you have no choice than to fix this country. I dare you. N tó jọ yín lójú mo mọ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ dáadáa. You understand very well that this country is hanging on your neck. How you want to fix it? Padà! Go back and ask for that key. Ìpọ́njú ò jẹ́ kẹ́ dúró béèrè tán. Olúwa gbọ́ yín. Olúwa gbà fún yín. Ẹni kí Olúwa kó fún yín ṣe. Tell God to give you the grace to do it.
Kẹ́ wọlé.
If we do not begin to see change, if we do not begin to see change, GCFR, hey, orúkọ ìyá ò sọ mí, GCFR,
Ah. Wọ́n lórúkọ ìyá ò sọ mí lẹ̀ ń jẹ́ o, Tinubu.
Nigeria is hanging on your neck.
Orúkọ ìyá ò sọ mí.
The blood of this country is hanging on your lineage. The bloodshed in this country is hanging on your lineage. Clean and wipe this country. Everything happening in this country is on your neck, Asiwaju Bola Ahmed Tinubu. Find a way to fix it. Remi Tinubu, find a way. Tell your husband. Tell your husband the time is near. Tell your husband to fix this country. I am warning you, and I will continue to speak my truth and nothing. You can do everything humanly possible to bring this woman down, but you will never take the truth away from my mouth. Fix this country. Nigeria is hanging in your neck. Ṣé rí gbogbo eléyìí tá a ṣe ń ṣe, all these ones you are doing, ẹ ṣe ń ṣeré ní preamble ni. Màá dáná jó yín.
Ah.
Ẹ ò ní ríwájú lọ, ẹ ò ní rẹ́yìn lọ, àfi bẹ́ẹ̀ bá tún orílẹ̀-èdè yìí ṣe.
Yépa. Yépa. Detoun.
Wọn bí bàbá ńlá bàbá ńlá ohun tó ń ró yín lágbára, kò sí nǹkan kan tẹ́ dá lè fi òtítọ́ ṣe.
Bẹ́ẹ̀ni, truth shall prevail.
Unfortunately, our younger generation, ọmọ kéékèèké wọ̀nyí kò yé wọn.
Kò yé wọn.
Kò yé, they don't understand the gravity of the failure that is going to occur if you fail to fix this country. They are carried away in their own lusts. They are carried away in their own strength. They have nothing. They are not expecting anything from this government. They are not expecting anything from our leaders because they are no longer leaders of tomorrow.
They can't.
A lot of them have become professors of crime at the detriment of who they are supposed to be because of the same government.
Olórí Àbẹ̀bí. They can't catch her. They can't pick her. She's bold.
You have failed them. You have failed the youth.
Wọ́n mọra wọn.
You failed the adult. You failed the old. You failed the age. Asiwaju Bola Ahmed Tinubu, fix this country.
Bàbá wọn ní ẹ fix this country.
Nobody is begging you. You owe this country. You are indebted to this country. Let nobody be deceived. You must fix this country. You have to fix this country. I have no other place to call my motherland. And everything supersedes the spirit of humanity. The spirit of humanity supersedes everything. And that spirit, you have to find a way. You have fulfilled your ambition. You now need to become the father of the nation. Bẹ́ẹ̀ ṣe tọ́ Ṣèyí tẹ tọ́ gbogbo wọn pẹ̀lú gbogbo ohun tó gbà tó fi dolú ọmọ tó fi di akọni ọmọ.
Pẹ̀lú gbogbo ohun tó gbà, you have to. Everybody is your children now. It is no longer Ṣèyí and this and tóun. Gbogbo wa ti di ọmọ yín. Ẹ wá bẹ ṣe máa ṣe. Ẹ padà sí ìpìlẹ̀ ìrìn àjò yín, kẹ́ lọ béèrè. Ẹ lọ béèrè bí wọ́n ṣe yanjú ọ̀rọ̀ yìí. Nítorí Nigeria is on your neck. O Bọ́lá Ahmed Tinubu, mò ń tẹnu mọ́. I'm saying it. You did not inherit a bad government. You did not. That was part of the chess game that you people played.
Ẹ fi wá tayò.
Fix this country. Fix this country or else.
Oh, yes.
Hey!
Hey.
Aṣíwájú, na so I go dey shout dey go.
Ó tún fẹ́ tí fún ẹ.
Fix this country. Me, mi ò bẹ̀rù ogun o. I no fear any war wey una wan bring for me. Mo dúró tán ni.
Ẹ ṣe tó ń dúró Tán.
Tán ni. Matriarch ló ń bá yín sọ̀rọ̀.
Matriarch ni ìyá bàbá bàbá gbogbo lé.
Ẹ rò pé ṣeré.
Olórí ẹbí.
Ẹ ti ṣeré tó, una don play finish. You don play finish. Una don play. You better start getting to work and know how to fix this motherland. We are not joking. We are desperate for change. We are hungry for change. We are questing for change. Ó ń jó wa báyìí ni. Change is a burning fire and it is only you that can fix it. No other person.
Change la béèrè látijọ́ yìí tẹ́lẹ̀ náà.
You had with God. You requested, he gave you. You forgot to collect your own assignment. I have brought the assignment message back to you.
Unfortunately, the Tinubu no know that Nigeria is not a child play. He knew it. Eh? He knew it, but like she said, wọ́n wá fi wá gbá game ni. Da, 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 da. It's unfortunate that we are going through this. Unfortunately, we thank God they said, the people, those children that were kidnapped, they've been rescued. I think after paying ransom and all that, and wọ́n náà ti apprehend àwọn tó mú wọn. In fact, this is the good news: kidnappers in Ekiti apprehended and brutally dealt with by Amotekun and Nigerian police. At least, bó ṣe ẹ wo bó ṣe pa wọ́n tẹ́ bá rí, I don't want to show it, it's so brutal. So they caught them, those people, and it's the same Amotekun that helped out at the end of the day. If only they will allow most of these states to have their state policing, I think it will go a long way, because security should be every state's duty. Do you understand? So if they have their own state policing, maybe it will be better. It's so unfortunate. And for Abu Abel, ẹgbọ́n wọn ló lè gbé olè gbà ni. We wish you all the best. Ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́tí jọ di. But for Seyi to be doing land grabbing now, ah, wọ́n ló lè lẹ́tún jà, bọ́dá Ṣèyí, wọ́n lẹ̀ ń jílẹ̀ onílẹ̀ gbà ni. Èmi ò mọ, wọ́n ṣàlàyé ni o. Ẹ̀ẹ́dẹ́ tó ń dẹ̀ pèpèpè, ó tún wo daddy yín, ó tún ní orúkọ ìyá òsọ mi náà ń jẹ́. Èwo tún lorúkọ ìyá òsọ mi náà? What does that mean? Name my papa, my mama no name me because of the, all the names coming she said before. Maybe that's what she's talking about. Anyways, it's so unfortunate that we have to still come every day to talk about the state of the country. Please be careful out there. Àwọn èèyàn ò rẹ́rìn, ebi ń pa àwọn aráàlú, àwọn ìyá ọlọ́jà ò rọ́jà tà, àwọn ọmọ kéékèèké wà ń ta kiri tó ń já báàgì gbà. Be careful out there. Means of getting money is everywhere. See, one of these house help went to sell her madam's daughter. She left the state where they are, I think in one state, I think Ibadan àbí kinní kan, and came to Lagos to sell the child for 800,000 naira. Ọmọ ọ̀dọ̀ tó ń gbé ọmọ lẹ̀ fún, wọ́n dẹ̀ gbé ọmọ lẹ̀, bá mi máa tọ́jú ọmọ, ó dẹ̀ gbé ọmọ yẹn, ó dẹ̀ sá lọ, ó wá ta ọmọ until they got her and she said she has sold the child. So you can imagine how desperate people are. So be careful. Àǹtí olórí mi Àbẹ̀bí, ẹ ṣeun jàre. Be careful, people are selling children o. Ẹ wà careful o. Ọlọ́run ò ní jẹ́ kán rí àwọn ọmọ yín gbé o, because ojú people, they will do anything for money now. The way things are, people will do anything for money. Ibikíbi tó bá ti rówó, ọ̀nà tó lè gbé gbà kéèyàn jí ọmọ tó gbọ́ ọmọ sí ẹ lọ́dọ̀, tó lè lọ ta ọmọ yẹn kí ìyá ẹ̀ tó dé, ó ti kúrò nílé, ó ti lọ ta ọmọ lọ́mọ. So a lot of ways làwọn èèyàn fi ń wá owó, kò dẹ̀ ṣẹ́jọ́ wọn. Ibi tí Nàìjíríà gbé wa dé nìyẹn. Daddy wa Bàbá wa Tinubu, gẹ́gẹ́ bí orúkọ tí lady yẹn pè yín, ẹni orúkọ ìyá sọ mí àbí kí náà pè yín, Adétóun orúdùdí ẹ̀ṣà, ó dẹ̀ pé daddy wa ní ẹni orúkọ ìyá ò sọ Adétóun. Anyway, you are a spiritualist. Me, I don't talk to spiritualists. I'm always afraid to insult spiritualists because me, I'm a child. Anyways, thank you so much everyone for coming on board. As we see it, na him we dey bring am. Bá ṣe rí nìyẹn o, bá ṣe rí Detoun tó kígbe síta tó ní daddy wa, ó tún bú yàláyà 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 tó tiẹ̀ pè yẹn ni, ah, ó ní wọn bí yín re o. So please, daddy, we don't know ibi tẹ́jọ́ dì í sí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tún ìlú Nàìjíríà ṣe whichever way, torí master planning tẹ́lẹ̀ ń ṣe látijọ́ yìí, nígbà tí ó bá tó ọdún mélòó tá a bá fi ṣe kínní kan ṣèpínlẹ̀ wèrè, ìgbà wo lèèyàn fẹ́ já síta gangan? Ìgbà wo ni? Pound as at today is 1,800 and something again. Ẹ sáré wipe owó síta, ẹ sáré gbowó síta, owó ó sáré clear díẹ̀ nísìnyí, ó tún ti padà sípò. Please, let's have an everlasting solution to the economy. It is getting tough. People are hungry. Kò sépo, kò sí oúnjẹ, kò sí nǹkan kan, medical facilities ò tún sí. Ẹ ṣàánú wa o. God bless you all. Have a wonderful night. Thank you all. Bye.